Ẹ mọ̀ tó kú déédéé wòye o, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin gan, bàbá olóyin òríjínà tí mò ń gbé yẹ̀ sí Ọ̀tà. Èmi náà mo tún ń kí gbogbo wa o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa o. Mo ní kí n tún sọ fún yín ni o, tẹlifóònù nọ́mbà mi 08054749455, 08054749455. Ẹ tún lè pè mí lórí aago kejì, 08108431336, 08108431336. Ó wá dáa kẹ́ ẹ send message lórí WhatsApp, yín lè ráyè farabalẹ̀ dá yín lóhùn. Lónìí mo kàn fẹ́ fún yín láṣìírí kan tán ni o. Ẹni tó bá fura wípé bọ́yọ́wọ́ wà lára àwọn tó jẹ́ pé bó o bá sọ̀rọ̀ mọ́ tiẹ̀ gba tiẹ̀, gbogbo nǹkan le kókókókókókókó, ó le, gbogbo ẹ̀ bá ń ṣàròyé, àròyé tiẹ̀ ti ń pọ̀ jù, àròyé tiẹ̀ dà pé tó wá ju ti gbogbo ayé lọ. Ọgbọ́jà kalẹ̀ ó tà, ó lọ bí iṣẹ́ mẹ́sẹ̀ promotion kò kàn ọ́ ládùúgbò gan-an wọn ò tiẹ̀ kà ó kún. Mo kàn fẹ́ fún yín láṣìírí kékeré kan ni. Ẹni bá fura pé ọwọ́ wà lára àwọn, ìkórìíra pọ̀, ẹ lọ wá iyọ̀ sebẹ̀, iyọ̀ tá a fi ń sebẹ̀ ẹ̀yọ́, kẹ́ ẹ wá já ewúro òòjọ́. Ewúro tẹ́ ẹ bá já ó dáa pọ̀. Tẹ́ ẹ bá rà lọ́jà náà yóò ṣiṣẹ́ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, kó jẹ́ tó òòjọ́ tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ já lóòjọ́. Ẹ lè já láàárọ̀ kẹ́ ẹ lò lálẹ́ o. Ẹ wàá mú iyọ̀ sebẹ̀ bíi síbí méjì, ẹ dà sínú omi ìwẹ̀. Tẹ́ ẹ bá dà sínú omi ìwẹ̀, ẹ wàá wá ewúro yẹn, òun lẹ́ẹ̀ fi ṣe kànkàn, ẹ fi fọ gbogbo orí, gbogbo ara. Ẹ má wùlẹ̀ lo kànkàn mọ́ o, kò pọn dandan kẹ́ ẹ tún lọ ṣe papà. Ewúro yẹn kó pọ̀, kó pọ̀, kó tó bí gbèyàn fẹ́ lu kànkàn, kẹ́ ẹ fi fọ gbogbo orí, apá, ara, ẹsẹ̀ délẹ̀, ẹ fi wẹ̀. Tẹ́ ẹ bá lè máa ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, eléyìí lọ́jọ́, ẹ lè wẹ̀ ní Sátidé bẹ́ẹ̀, ẹ lè wẹ̀ ńjọ́ Sunday, ẹ lè wẹ̀ Monday, ẹ lè wẹ̀ Tuesday. Ẹ má lọ ṣe kankan. Ewé ewúro yẹn òun lẹ́ẹ̀fi ṣe kànkàn, ẹ yóò máa hó lára yín bẹ́ẹ̀ bá ti fi ń wẹ̀ báyìí. Bí ewúro ṣe korò, adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Gbogbo àwọn tí ń rí yín tí ń pòsè, gbogbo wọn tún máa ń wá ń kí ni. Yes, torí pé bá a bá jẹ ewúro, ó kọ́kọ́ máa ń korò, ìgbẹ̀yìn ewúro máa ń dùn yùngbàyùngbà ni. Ayé gbogbo wọn máa dùn o. Ewé ewúro tí ẹ bá lè rí já ládùúgbò yín, tọ́ ẹ pọ́jà lẹ ti rà, yóò ṣiṣẹ́. Torí ẹlòmíì ò lè rí inú ọgbà ẹ̀, ẹlòmíì ò dẹ̀ ní ládùúgbò tó lè rí. Bẹ́ẹ̀ bá rà lọ́jà náà yóò ṣiṣẹ́. Ṣùgbọ́n wá jẹ́ pé níta ẹ lè rí jábì kan ni lóòjọ́, ó máa ń ṣiṣẹ́ jù, iṣẹ́ ẹ̀ máa ń yá ju èyí tí wọ́n tà lọ́jà lọ ni. Ẹ má gbàgbé ewúro, ewé ewúro, ẹ bu iyọ̀ sínú omi, ẹ wàá rò pọ̀, iyọ̀ síbí kan àbí síbí méjì nínú bọ́kẹ́ẹ̀tì omi tẹ́ ẹ fẹ́ fi wẹ̀. Ẹ wàá wé ewúro, ẹ fi wẹ̀ lálẹ́ kẹ́ ẹ tó sùn. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ní ìjákulẹ̀, wàlẹ́tàlẹ́ kò ní í ṣẹlẹ̀ mọ́ ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé o, orúkọ tèmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin òríjínà tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà. Mo ṣe ìwé oríṣiríṣi o. Èmi mo ṣe ìwé agbára èèyàn dúdú apá kìíní, èmi mo ṣe ìwé agbára èèyàn dúdú apá kejì, èyí tó ẹsẹ̀ jáde òun ni agbára èèyàn dúdú apá kẹta. Ẹ lè ríwèé ìrà o lórí fóònù yín, lórí WhatsApp, ímeèlì tàbí lórí Gmail yín. Bẹ́ẹ̀ ni, wàláìtàláì, tí ẹ bá fẹ́ gbà, ìyẹn nípa ẹ lè rí gbà lórí fóònù, lórí WhatsApp, ímeèlì tàbí Gmail. Bó ṣe jẹ́ nìyẹn o. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ah, tẹ́ ẹ bá lò ẹ dúpẹ́ fọlọ́run. Ẹ má gbàgbé tẹlifóònù nọ́mbà mi, 08108431336, tàbí ká ẹ pè mí lórí aago kejì, 08054749455, 08054749455. Tẹ́ ẹ bá gbádùn ètò mi, ẹ tún pàdé mi lórí YouTube. Kí ni ṣó ọmọ Ìbàdàn, kí ni ṣó rí ó jàre, kí ni ṣó? Ẹ pàdé mi lórí Kí ni ṣó, Kí ni ṣó, Kí ni ṣó TV. Bẹ́ẹ̀ bá dẹ̀ wo Bàbá Olóyin Original Television, ẹ bá mi pàdé níbẹ̀ náà.
Yes, ẹ máa follow mi, ẹ máa subscribe títí ìgbà míì tẹ́tùn máa bá mi pàdé. Àrán lẹ́ẹ̀ máa dá ẹ̀ ní dáràn o.